Ladies and gentlemen, mo ti kí yín káàbọ̀ sórí Yorùbá Maestro, bí tá a ti máa mọ̀ bóyá àlejò tá a mú wá, bóyá wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú èdè Yorùbá. Ẹ dẹ̀ ti mọ̀ pé wọ́n láǹfààní láti lo èdè Gẹ̀ẹ́sì kankan. Ìyẹn but, you know, I mean, yes, no àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi nìkan mo láǹfààní láti lo fìtínfìrìn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n àwọn wọn ò gbọ́dọ̀ sọ èdè Gẹ̀ẹ́sì kankan. Tó bá dẹ̀ ti sọ èdè Gẹ̀ẹ́sì, ẹ ti mọ̀ pé wọ́n máa mọtí ni. Ayọ̀ tèmi dẹ̀ ni kí wọ́n mọtí kán lè forí rìn délé. Nítorí náà, ẹ jẹ́ kí n fi àlejò wa tó ní kí ni superstar ní Yorùbá? Kí ló tí wọ́n rẹ́rìn?
Mi ò mọ̀. Mi ò ṣe.
Ẹ tí n bá béèrè ìbéèrè tẹ́ ẹ bá ti mọ̀, ẹ máa mọtí.
Ẹ sọ yẹn.
Ah!
Mo gbé.
Tí n bá béèrè nǹkan lọ́wọ́ yín tẹ́ ẹ bá ti mọ̀, ẹ máa mọtí. Ẹ káàbọ̀. Ìyẹn ni welcome shot. Ah! Mo like wọn. Ẹ shop náà kù. Náà. Ṣóyá, ṣé ká bẹ̀rẹ̀ báyìí?
Ó ń lọ. Ó ń lọ, ó ń lọ.
Ní ṣókí, ẹ sọ nípa yín fún mi.
Orúkọ mi ni Ìdòwú Samuel Olúwadarasími, tí àwọn èèyàn mọ̀ ní Sounds.
Sounds.
Akọrin ni mí. Mo dẹ̀ máa ń, hey, Jésù Kristi.
Akọrin kò yé mi, ẹ kò lè sọ pé akọrin ni yín. Ṣé akọrin ìjọ?
No.
Akọrin ẹhẹ́n, Ẹhẹ́n.
Kò ń ṣe akọrin ìjọ. Akọrin.
Kí ni dé? Akọrin ògo, akọrin ẹ̀yẹ, orin ògo wo lẹ̀ ń kọ? Ọ̀run náà ti ń kọrin ògo.
Ah, àwọn kọrin ògo náà.
Orin ọ̀run náà ti ń kọrin ògo.
Oh, mi ò tí fẹ́ kọrin ògo.
Ẹ̀hẹ̀. Ìyá ibo lẹ sí orin wo?
Orin ayé.
Orin ayé. Èwo lórin ayé? Orin ayé.
Orin tá à ń gbọ́n bí.
Ẹ̀hẹ́n. Orin ayé bí mi ò rí pàǹkọrin kankan bí.
Orin Áfíríkà.
Ẹ mú ọtí. Ẹ dárúkọ Áfíríkà, English l'Áfíríkà.
Ah, báwo báwo?
English l'Áfíríkà.
Báwo?
Ilẹ̀ adúláwọ̀ ní Yorùbá.
Mi ò.
Ẹ ṣé kí ni? Ẹ mú, ẹ mú. Ṣé mo tẹ́lẹ̀ láǹfààní láti ṣe díẹ̀ wọn? Tẹ́ bá lè fẹ́ mú lẹ́ẹ̀kan náà, kò sí eléyìí tí ó bá mi lára mu bẹ́ẹ̀. Èmi fẹ́ bẹ́ẹ̀, fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ pẹ̀lẹ́. Ẹ ń kọrin Áfíríkà. Ẹ má wọ̀ máa fún yín yẹn, ẹ tẹ̀síwájú.
Mo tún lùlù.
Ẹ̀hẹ́n. Irú ìlù wo? Gángan àbí kò sí ìlù tẹ́lẹ̀?
Ìlù tó máa fi ń kọrin.
Ìlù tó fi ń kọrin.
So mo máa ń ṣe.
Tó bá ń lu. Ẹ pẹ̀lẹ́. Ó yá, irú ìlù wo? Tẹ́ bá ti wá sọ pé gángan, wọ́n máa ń lo gángan náà fi kọrin. Wọ́n fi bàtà kọrin. Wọ́n fi kò sí.
Ìyẹn náà wà, wọ́n lọ.
Èwo lẹ̀yin lù ń bẹ̀?
Gbogbo ẹ̀.
Ẹ̀ ń lu gángan.
Mi ò lu gángan.
Ẹ dẹ̀ ní gbogbo ẹ̀.
Àmọ́ mo máa ń ṣe orin. So.
Ẹ mú kínní. Torí pé mo ní ẹ lè ṣẹ́ mu yẹn, gbé kẹ́ wá máa ṣe.
Mo ń ṣẹ́ mu náà.
Ẹ dà á. Mi ò ní kẹ́ dà á tán, bọ̀ ẹ dà á. Ẹ mọ̀ kẹ́ ẹ ní pé ẹ ó yá.
Mo máa ń ṣe orin. Tí èèyàn bá fẹ́ kọrin, mo máa ń ṣe.
Producer nìyí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń kí ni producer ní Yorùbá?
Ẹ jọ̀ọ́ dà o.
Ẹ dárúkọ náà, wọ́n gbọ́. Tẹ́ bá ti gbọ́ àgbo yẹn, ẹ sì mọ̀ pé ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ̀hẹ́n. Ẹ dà bí mo ṣe ní kẹ́ dà.
Mo dáná.
Mi ò rí yín kẹ́ dà, ẹ kàn ṣe báyìí. Ó yá. Producer nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ó yá náà.
Mo ń ṣe orin tí èèyàn fi ń kọrin. Mo ń ṣe àwọn ìlù, àwọn ìkójọpọ̀. Ah, àwọn ìkójọpọ̀ ohùn. Mo ń fi wọ́n ṣe orin.
Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n.
Ah ah. Ẹhẹ́n. Ó yá, ẹ tẹ̀síwájú.
So. Ah!
Ṣé ẹ ní girlfriend tó jẹ́ Soso ni? Torí mo pẹ́ ti dárúkọ so.
Àmúyẹ.
Àmúyẹ o. Àmúyẹ, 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 àmúyẹ. Ẹ wọ nǹkan. Tẹ́ bá ti fẹ́ gbé, ẹ máa dà dé half. Half, half.
Half, half.
Ẹ ó yá. Ẹ ṣé nǹkan tí wọ́n á ní kẹ́ tọ́wọ́ bọ̀ ní ẹ máa tọ́wọ́ bọ̀. Ẹ̀yin ẹ dárúkọ half náà. Kí ni tèmi? Èmi sọ.
Ọ̀dọ̀ yín mo wà náà, tẹ́ bá ní kí.
Ah! Tí wọ́n á ní kẹ́ transfer owó tó wà lákàntì yẹn, máa transfer ẹ̀ sí mi. Ẹ ó yá, ẹ dà. Ah.
Mo ti dáàrin báyìí.
Ẹ ó dárin, ó yá. Ẹ tẹ̀síwájú. Ẹ farabalẹ̀.
Níbo la wà náà?
Ibi ẹ ń sọ nípa yín fún mi, ẹ sọ pé ẹ máa ń ṣe àkójọpọ̀ ohun orin.
Okay.
Ẹ̀hẹ́n. Ẹ tí sọ bí tẹ́ ti wá, ẹ tí sọ nǹkan tẹ́ fẹ́ràn, ẹ tí sọ bí tẹ́ ń gbé.
Mo wá láti ìlú Abẹ́òkúta. Mọ́mì mi.
Ìlú wo ìlú Abẹ́òkúta?
Ìyá mi, Abẹ́òkúta ló ti wá.
Ẹ̀hẹ́n. Ẹ wá láti ìlú Abẹ́òkúta. Ṣé mo ní tán ṣe lu agogo?
Ìyá mi Mo mọ̀.
Ó ní pé Abẹ́òkúta ò kì í ṣe ìlú ìlú gangan.
Mo mọ̀. Oh, Okay. Ọmọ Ìjẹ̀bú ni mí.
Mm-mm. Ah. Tí n bá sọ pé ọmọ Ìbàdàn ni mí, Ìbàdàn ní
Ọmọ Ìjẹ̀bú Ìmọ̀mọ̀. Ẹ̀hẹ́n.
Mm-mm.
That's.
Ẹ múná kí n tó ṣàlàyé fún yín. Ẹ mú ẹ̀hẹ́. Ẹ dà tán. Ẹ̀hẹ́n. Now, if I say that, okay, I am from Lagos. What's Lagos? Lagos is a state, right?
Èkó, yeah.
Ẹ̀hẹ́n. So, what state are you from? Maybe which state?
Ogun State.
Ẹ mọtí. Ẹ mọtí. Kí ni ẹ̀yin lè dárúkọ state náà. Ẹ̀hẹ́n, ṣé pé mi ò ṣèkà fún yín? Ẹ̀yin lẹ ní Ìjẹ̀bú, ẹ ní Abẹ́òkúta, ẹ ní bí ẹ̀hẹ́n bọ́ ìlú gangan. State ò dẹ̀ ń ṣe Yorùbá.
Ta ló máa gbà bí o?
Ẹ fi sí ibẹ̀ yẹn, àwọn ilé ìtẹ́ bá ti mọ, ẹ máa fi sí ojú táwọn èèyàn ti máa rí pé.
Ṣe é pé mo ti gbé báyìí?
Ẹ àdè tí kọjá àbí kankan o. Ẹ ṣe bẹ̀rẹ̀ dẹ̀ ni o. Ẹ̀hẹ́n. Ẹ tí mọ ti state, ẹ̀hẹ́n. Ẹ mú.
Ìkẹta la wà báyìí o.
Àmúyẹ. So ẹ wá láti ìpínlẹ̀ Ògùn. Ẹ̀hẹ́n, ìpínlẹ̀ ní state.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ lẹ́ẹ̀dẹ̀ sọ fún mi.
Màá ṣe sọ fún yín. Ah, bẹ́ẹ̀ ni.
Ìkà ni yìí o.
Ẹ bá insist. Ẹ̀hẹ́, ó yá, kí lẹ fẹ́ràn? Ibo lẹ ń gbé?
Mo ń gbé l'Ékòó.
Kí lẹ fẹ́ràn?
Mo fẹ́ràn orin. Mo fẹ́ràn.
Ẹ fẹ́ràn orin. Olórin wo lẹ fẹ́ràn jù?
Orin Yorùbá.
Ẹ ó yá, olórin Yorùbá wo lẹ fẹ́ràn jù?
Sunny Adé.
Ó yá, ẹ kọrin Sunny Adé kan fún mi.
Appreciation.
Orin Yorùbá ni. Ṣé bí èyí ah, ah. Ṣé gbogbo orin Sunny Adé òun ló ní ẹ̀hẹ́n? Ó yá, ẹ mọtí, ẹ mọtí, ẹ mọtí, ẹ mọtí, ẹ mọtí. Ẹ fẹ́ràn lẹ́nu ìsinsìnyí, ẹ tí wọ́n fẹ́ràn olórin Yorùbá. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Bọ́ ẹ ṣe máa kọrin o, ẹ ṣe máa kọrin Sunny Adé. Ó yá, orin Sunny Adé tẹ́ fẹ́ràn jù.
Mo ṣe àṣìṣe kan.
Orí bẹ́ẹ̀ ẹ, mi ò fẹ́ kẹ́ ẹ repeat àṣìṣe yẹn. Bóyá ẹ kọrin Sunny Adé. Ẹ àá bọ̀, ẹ ní Sunny Adé lè fẹ́ràn jù.
Mo dúpẹ́. Oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ ọpẹ́ mi.
Ẹ kí lẹ fi dúpẹ́? Ah, èmi mọ orin yẹn bó ṣe bẹ̀rẹ̀ kan yẹn. Èmi lè kí lélẹ̀, kí lélẹ̀. Ẹ dúró, tí mo bá sọ wípé mo fẹ́ràn olórin kan, ní orí ìdúró tí mo bá wà, orí ìjókòó, màá lè kọ orin 10 tí ẹni yẹn kọ. Ẹ̀hẹ́n. Tí ẹ tẹ bá mọ̀ kẹ́ ẹ mọ Yorùbá appreciation, ẹ kọ orin mi. Ṣé bí Sunny Adé, ah ah, ṣé mo adúró orin tó ti kọ? Ẹ̀hẹ́n.
Ó pọ̀.
Ẹ̀hẹ́n, ẹ kọ mí. Ẹ mọ̀, ẹ jẹ́wọ́. Tẹ́ ẹ bá ẹ mọ̀, ẹ mọ̀ tí. Tẹ́ ẹ bá ti, kò sí pé mi ò mọ̀ lórí ètò yìí. Tẹ́ ẹ bá ti mọ̀, ẹ máa mú nǹkan. Ẹ mú, ẹ mú, ẹ mú. Àbẹ́ ẹ ti rántí ni? Ẹ mú. Ó yẹ ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbà mí.
Ah, ewu ni yẹn.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ó yá. Olórin tẹ́ fẹ́ràn ní Sunny Adé. Àbí ẹ ṣúọ̀ pé Sunny Adé lẹ fẹ́ràn? Ẹ dárúkọ ẹni tẹ́ fẹ́ràn o. Dandan kọ́ ni kó jẹ́ orin Yorùbá o.
Ọlámídé.
Ẹ̀hẹ́n. Ṣé Ọlámídé olórin Yorùbá ni?
Òun ni, òun ni, òun ni.
Ẹ̀hẹ́n. Ẹ bá ti dárúkọ ẹni tẹ́ fẹ́ràn, ẹ rò pé ok. Ó yá. Tí n bá wá bi yín báyìí pé ṣé gbọ́ Yorùbá dáadáa?
Mi ò gbọ́ dáadáa o.
Mo like yín. But tí mo bá tó bá ń sọ Yorùbá, ẹ mọ̀ pé Yorùbá náà ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Tí Yorùbá, kí ni Yorùbá máa ń pè ní colour red?
Pupa.
Iná ìpínlẹ̀ wo ni Òṣogbo wà?
Ọ̀ṣun.
Ẹ chop náà kù. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà bad now. Ẹ bad now. Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Tàgbà wọ́ kèrègbè.
Ah ah. Ẹ̀hẹ́n. Ah ah. Àgbà kì í wà lọ́jà.
Yeah.
Ẹ̀ẹ́n, tẹ́ ẹ bá mọ̀, ẹ máa mọ̀ tí Owó wèrè wo lẹ
Ká délé pawó. Àbí ká délé pawó.
Kedele pawó.
Mi ò rántí.
Ẹ mi ò gbórí láyé mi.
Mi ò No.
Àgbà kì í wà lọ́jà ká délé pawó.
Mo ń try láti.
Lákùlì. Ẹ̀hẹ́n, àgbà kì í wà lọ́jà ká délé pawó. Ah, mi ò gbọ́ rí láyé yìí. Àtijọ́ tí mo gbọ́dọ̀ sọ èdè Yorùbá. Àgbà kì í wà lọ́jà ká délé pawó.
Máì ẹni yìí.
Man, ẹ dárúkọ man. Ẹ̀yin jẹ́ ẹ sáré mu, ẹ sáré mu.
Mo kú mo dáràn bó gbé.
Ẹ sáré mu, ẹ sáré mu, ẹ sáré mu.
Àǹtí yìí fẹ́ pa mí ò bó gbé.
Ìjẹ́ mi kí ni tèmi? Ẹ̀yin lẹ dárúkọ man. Ẹ̀hẹ́n. Tí máa bí yín wípé kẹ́ ẹ sọ favourite childhood memory yín fún mi. Tó jẹ́ pé tí ẹ lè láéláé gbàgbé. Tẹ bá rò sẹ́yìn.
Ó nígbà kan tí bàbá tó bí bàbá mi, wọ́n ṣèṣe.
Báwo náà ṣe ṣẹ̀ṣẹ̀?
Wọ́n ṣubú. Wọn bá ti lọ. Àmọ́ ìgbà yẹn mo ṣì kéré gan.
Bí ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ ọdún bíi 6. Wọn bá ti gbabẹ̀ lọ. Àmọ́ mo lọ bá wọn. Wọ́n ní mo lọ bá wọn torí mi ò rántí. Wọ́n dẹ̀ ní èmi mo jí wọn. Mo lọ bá wọn pé, "Ah, ẹ dìde o."
Ẹ lè fi mí lẹ̀ báyìí o. Wọ́n dẹ̀ dìde.
Wọ́n dẹ̀ dìde. But ṣé ẹ mọ̀ pé eléyìí ò ń ṣe memory yín torí ẹni wọ́n sọ fún yín ni?
Mo rántí ìgbà tó ń ṣubú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn mi ò rántí.
Kò yé mi.
Torí ẹ̀ ló fi jẹ́ Mo wà ń bẹ̀.
Ṣé ẹ wà mẹ́gbà tó ṣubú ni? Báwo lẹ ṣe wá rántí wípé wọ́n
Mi ò rántí àwọn nǹkan tí mo sọ.
Ẹ rántí àwọn.
Àwọn ló sọ àwọn nǹkan tí mo sọ fún mi.
Tí n bá bi yín pé kí lẹ fẹ́ràn jù nípa iṣẹ́ tẹ̀ ń ṣe, mo mọ̀ pé olórin ni yín. Kí lẹ fẹ́ràn jù nípa ẹ̀?
Mo fẹ́ràn. Hey.
A ṣì ń lọ síbi tó pọ̀ o. Kí lẹ fẹ́ràn jù nípa iṣẹ́ tẹ̀ ń ṣe? Ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ràn jù.
Mo mọ̀. Ó ṣe pé mi ò mọ̀.
Ẹ sọ fún mi. Ó pa yín lórí. Ẹ má wẹ̀. Ẹ farabalẹ̀. Ṣé ìbéèrè mi?
Mo fẹ́ràn owó tó.
Owó tó wà ńbẹ̀.
Owó tó wà ńbẹ̀.
Ẹ ti sọ pé owó. Lẹ́yìn yẹn ńkọ́?
Mo fẹ́ràn iyì.
Iyì.
Tó wà ńbẹ̀.
Iyì tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tí n bá wá bi yín pé èmi mọ orin yín kan tí mo fẹ́ràn gan. Ṣé mo orin yẹn?
Mi ò mọ̀.
Ẹ mọ̀.
Mi ò mọ̀.
Ah, kí lẹ kọ́ mẹ́yẹn náà? Ẹ ní pé something àti baby girl lifestyle. Oh, Annabella yìí lè tán. Ẹ̀hẹ́n, ṣé ẹ ti mọ̀?
Mo mọ̀.
Ẹ mọ̀. Kí ni ó ṣí orin yẹn pa ẹ tí wọ́n bá ní kí ló inspire yín tẹ́ fi kọrin yẹn? Ẹ wò mí, ojú lọ̀rọ̀ wà. Kí ló inspire? Torí mo gbọ́ pé Annabella ní Dàgbàna Ṣoko. Ṣó jí yín lówó ni? Ó fi ń breakfast.
Ó ṣe àwọn nǹkan tó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ kí ló inspire yín?
Orin yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ìdòwú Samuel, mi ò lè sọ orúkọ kọ́ má lọ gbá mi lágo.
Ẹ no, ẹ sọ, ẹ sọ. Orúkọ last one yẹn, ẹ sọ. Ìdòwú Samuel.
Olúwadára sí mi.
Olúwadára sí mi.
Bẹ́ẹ̀ni. Mo ṣì wà pẹ̀lú ẹ má wọ̀.
No.
Ẹ má fọ̀.
Ẹ má worry, ẹ sọ.
Mi ò sọ.
Mo gbọ́ tẹ́ ẹ sọ.
Mi ò sọ.
Ẹ sọ, ẹ má wọ̀.
Mo ní ẹ má wọ̀. Ẹ bá.
Ẹ̀hẹ́, kí má wọ̀, má ṣe wọ́, ṣé mo ní stroke ni? Ṣé mi worry lè fẹ́ kí n sọ kí n má ṣe?
No, ẹ má wọ̀.
Ẹ ó yẹ.
Yé Olúwa, gbà mí lọ́wọ́ ọ̀tá.
Ṣé mi lọ̀tá yín báyìí? Ó yá, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ dà, ẹ dà. Ẹ dà tán. Ẹ dà tán. Ẹ fi sí mẹ́yìn. Ẹ fi sí ojú ayé. Ó yá, ẹ dá mi lóhùn nǹkan tí.
Ṣe rí pé tèmi ti bá mi báyìí?
Ẹ tí débi kankan. Ẹ tí débi kankan. Ó yá. Kí ni ó ẹ tí sọ fún mi, kí ló inspire yín tẹ́ fi kọ orin?
Ìgbà tí mò ń ṣe orin yẹn, mo ṣe àwọn ìlù tó wà lábẹ́ ẹ̀. Mo dẹ̀ fẹ́ràn ẹ̀.
Tó pé ẹ fẹ́ràn ẹ̀.
Mo fẹ́ràn ẹ̀ gan-an ni.
Ẹ fẹ́ràn Annabella.
Ó ṣòun.
Ẹ ta lẹ wá fẹ́ràn? Kí ló?
Mo fẹ́ràn àwọn ohun tó wà pẹ̀lú ìlù abẹ́ orin yẹn.
Ìlù abẹ́ orin yẹn. Ok. So nǹkan tó wá bí orin yìí nìyẹn. Kò ṣe pé bí a torí breakfast tí Annabella fún yín àbí owó yín tó jí.
Kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀, kò ń ṣe bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ lówó tó fẹ́ jí.
Ẹ̀bẹ̀ lẹ́yìn nǹkan tó tẹ̀ ṣe like orin kíkọ ní owó tó wà ńbẹ̀.
Mi ò tíì pa owó ẹ̀.
Ta ló wá sọ fún yín pé owó wà ńbẹ̀?
Mo rí rí.
Ibo lẹ ẹ́ ẹ ti rí.
Ẹ Ẹ rí àwọn nǹkan tí bọ̀bọ̀, ah, mi ò lè.
Bọ̀bọ̀ wo? Ẹ sọ fún mi.
Bàbá Ìbàdí.
Ṣé ẹ mọ̀ pé bàbá Ìmàdé, ọmọ bàbá olówó ni bàbá Ìmàdé.
Ẹ̀hún ìyẹn náà wà.
So, ó sì lówó tẹ́lẹ̀. Tí àkí pé òdì ni mí, Ẹ bá mi sọ̀rọ̀ eléyìí tẹ́ ń ṣe báyìí.
Ṣé mo etí Àṣàkẹ́ ni?
Mi mọ̀.
Ó pọ̀.
Báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣé ẹ rí báǹkì ẹ̀ ní? Ẹ rí àkáǹtì ẹ̀? Ẹ ti rí àkáǹtì ẹ̀ rí? Ẹ́?
Ẹni tó ó farabalẹ̀ ó pera ẹ̀ ní Mr. Money.
Ìyẹn ka yín lára gan. Mo rí bẹ́ẹ̀. Ẹ mú, ẹ mú. Ẹ mú dáadáa o. Torí méjì lẹ sọ. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Ó yẹ bá Kí ni mo ṣe?
Ẹ̀ gangan lẹ̀ ń ṣe mí.
A jọ ń sọ̀rọ̀ ní now. We're having a conversation. Ṣó yé yín?
Wọ́n ní amọ̀ni ló ń ṣe ni.
But a jọ ń ní conversation ni. Ẹ̀hẹ́n, ẹ̀ ń sọ wípé ó farabalẹ̀ ó pera ẹ̀ ní Mr. Money. But kí Àṣàkẹ́ tó blow ló ti ń jẹ́ Mr. Money, ṣe mọ̀?
Ó ti lówó.
Kò ní tẹ́lẹ̀.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni, mo mọ̀. Ẹ sọ pé mo sure, ẹ sọ sure. Ẹ yá. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n. So ẹ ti sọ pé torí owó tó wà ńbẹ̀ òun lẹ ṣe and Àṣàkẹ́ ó ṣe, so èmi fẹ́ mọ̀ tẹ́lẹ̀.
Kò ń ṣe torí owó nìkan ni mo sọ o.
Ẹ mo mọ̀ pé ìkọ́nú ó wà nú ara wọn ìdí tẹ́ fi fẹ́ràn iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Tí n bá bí yín báyìí pé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn, tẹ́ dẹ̀ jẹ́ olórin tó mọ iṣẹ́ tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ dárúkọ orin yín mẹ́fà fún mi.
Dára sí mi.
Ẹ̀hẹ́n. Ẹ́.
Bùgá.
Kí ló tẹ́ ronú sí? Ẹ kọ́kọ́ mọ̀ tí pé ẹ ronú sí. Yes.
Ṣé pé mo ronú?
Ẹ rò ó, ẹ ti kọ́kọ́ ṣe báyìí.
Ẹ náà lè sọ pé mi ò lè sọ èdè Gẹ̀ẹ́sì mi.
Ẹ ìyẹn ò mí. Ẹ mọtí. Tí mo bá bí yín pé ẹ dárúkọ orin yín mẹ́wàá, pé ẹ kí n máa jábọ́ ch, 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 ch. Ẹ kọ́kọ́ wá ń ṣe báyìí.
Kí n máa jábọ́ kí n bá bọ́ tíbẹ̀.
Ṣé ẹ dáhùn? Ẹ náà ó fi máa dùn ní. Bọ́ ẹ kọ́kọ́ mọtí pé torí pé ẹ rò ó, mo rí pé ẹ rò ó, ẹ kọ́kọ́ mọtí. Ẹ mú kẹtí wá tẹ̀síwájú. Ó yá. Ẹ sọ okùn, ẹ sọ méjì, okùn mẹ́rin. Ah, ẹ pẹ̀lẹ́.
Ó kà mí láyà.
Mo rí bẹ́ẹ̀, ẹ pẹ̀lẹ́.
Dára sí mi. Bùgá.
Ẹ sì ti ń ronú.
Mo ń wá àwọn tó ń.
Ẹ má wo ẹnìkankan náà, èmi àti yín la jọ ní business.
Mo gbọ́ ohùn aago yẹn ni. Ó fún mi ní.
Bí ẹ PTSD. Ẹ̀yà.
Kí n má parọ́. Kí n má parọ́. Kò sí àwọn orin mi kan tí ó ṣe èdè Gẹ̀ẹ́sì.
Ẹ̀hẹ́n. Ẹ èdè Gẹ̀ẹ́sì tó jẹ́ ẹ sọ ní Yorùbá. Tó sí èdè Gẹ̀ẹ́sì tó wà láyé tí ò sí ní èdè Yorùbá. Ó yá. Ẹ sọ.
So mo máa sọ.
Ẹ sọ sọ. Ẹ fẹ́ ní màá sọ, ẹ máa sọ, màá bá yín sọ ní Yorùbá.
Màá sọ. Rárá, ẹ máa bá mi sọ ní èdè Gẹ̀ẹ́sì. Tẹ́ ẹ bá gbà, ẹ máa mú sọ.
Ẹ máa sọ lédè Yorùbá àbí?
Màá sọ lédè Yorùbá.
Màá wá sọ lédè Gẹ̀ẹ́sì.
Tẹ́ ẹ bá gbà, ẹ máa mú.
Ó yá, ẹ lè fẹ́ mi lọ́tí.
No.
Irọ́, èmi ni mo pè yín. Èmi ni mo pè yín.
Everything ti yí padà. Ó máa mú nǹkan, no worry.
Ẹ fi síwájú, ẹ fi síwájú.
Ó ti yí padà báyìí. Wèrè ló gbà báyìí. Mo lórí kan. Ibi tó jìnnà, ibi tó jìnnà, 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 jìnnà. Ẹ sọ.
Somewhere far away. Àbí?
Ẹ gbà. Chop. I go drink. No fear.
Ó yẹ tó sọ mi. Ẹ tún ti ń ronú. Èmi ò láì ẹ̀bẹ̀ ṣe ń ronú yẹn. Èmi fẹ́ kẹ́ mọ̀ sí tẹ́ bá ti rò ó.
Mi ò ronú, mi ò ronú, mi ò ronú.
Mo ti tẹ́tí ṣe báyìí.
Mi ò ronú, mi ò ronú, mi ò ronú, mi ò ronú.
Ẹ bá mi lo aago fún wọn, wọ́n ti ń ronú.
Mi ò ronú, mi ò, ah, mo wà pẹ̀lú yìí.
Ó yá.
Má ṣe bẹ́ẹ̀.
Ó yá.
Ọ̀yá Ọmọ ìyá mi, má ṣe bẹ́ẹ̀.
Ó yá, ó yá. Ó yá, ẹ ti sọ mẹ́rin. Ó kù méjì.
Bẹ́ẹ̀ ni. Mo ń try.
Ẹ lo aago fún wọn, wọ́n sọ try.
Ẹ bá tiẹ̀ lo aago.
Ah, ẹ pẹ̀lẹ́. Ah, ayé le. Ìbòsí o.
Uf. Mo lórin kan. Ó ti tó, ó ti tó.
Ó ti tó, ó ti tó. It's okay. It's okay. It's enough. It's enough.
Ẹ sì gbà.
Ẹ ó ti tó. That's okay. It's okay.
Ọ̀rọ̀ ẹyọ kan ni. Ẹ máa mú ọ̀rọ̀ ẹyọ kan.
Ó ti tó.
Ẹ máa mú ọ̀rọ̀ ẹyọ kan.
It's okay. Ó ti tó. It's okay.
Ẹyọ kan ni mo ní. Wèrè olóṣì ni ẹ. Ah! Ó ti tó. Ó ti tó.
Ó ti tó, it's okay. It's okay. Nǹkan tí bá fẹ́ kí n translate ó ti tó sí English, it is okay. It is enough. Ó ti tó.
Ó tó.
Ó tó. Ẹ̀hẹ́, it's enough. Ó tó.
Tó.
Kí ló dé ìjìbá ṣe fẹ́ máa wáyé ní host ni? Tó. Tó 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 lè mi, ó lè túmọ̀ sí nǹkan míì lédè Yorùbá, ṣé mọ̀?
Òótọ́.
But eléyìí ò ń ṣe Yorùbá class.
Ní nǹkan tá à ń sọ pa ẹ̀, tí bá ní ó ti tó, bá dẹ̀ yọ ó ti tó wà níwájú ẹ̀, ó kù tó.
Enough.
Ẹ fi ọ̀rọ̀ ẹlòmíràn sí. Ẹ fọ̀rọ̀ mìíràn sí.
Enough now. Tó is enough.
Ọ̀rọ̀ mìíràn.
Èwo lọ̀rọ̀ stop.
Ẹ ti sọ tẹ́lẹ̀ o. Ẹ ti sọ tẹ́lẹ̀, ẹ má mú nǹkan o.
Ẹ̀hẹ́, ó ti tó. Tó tẹ̀ ẹ̀yin lẹ máa mú nǹkan.
Ẹ ṣọ́ra yìí o.
Ẹ̀yin lẹ máa mú nǹkan.
Ẹ ṣọ́ra yìí o.
Torí wípé ẹ sọ wípé tó, ó ti tó. Ó ti tó is that's enough.
Mo ní tó.
Tó, enough.
Ẹ sọ nǹkan tẹ́lẹ̀, nǹkan tẹ́ kọ́kọ́ sọ.
It's okay. Okay.
Ẹ bá mọ Ẹ bá mọtí.
Okay ò ń ṣe tó. Ẹ̀yin lẹ ó yẹ mú ọtí, okay kò ń ṣe tó.
Bí báwo?
Bí báwo ni kí ni? Tó is enough. Tó bá sọ pé nǹkan ti tó. Tí bá sọ pé mo tó, tó bá ní tó fún mi, you are enough for me. You are, it's not you are okay for me. Ẹ mú, ẹ mú. Ẹ rọ ajé, ẹ máa mú kínní. Ẹ máa mú.
Mi ò tiẹ̀ ní gbà eléyìí.
Ẹ máa wẹ́ wo.
Eléyìí.
Máa dín in lọ́wọ́. Máa rọ́ sí yín lẹ́nu.
Mi ò ní gbà.
Ẹ máa mú.
Eléyìí.
Ó yá.
À ń ṣá sí wẹ́wẹ́ ni.
Ó yẹ ẹja aṣa sí wẹ́wẹ́. Tó is enough.
Ẹ́.
Tí bá ní tó fún mi, kí ni English tó fún mi?
Ẹ ẹ̀rù bẹ́ẹ̀ gbọ́ àbí.
Ó yá, mo fún yín ní mínítì, mi ò ní sọ kẹ́ mọ́ sí. Tí bá sọ pé kí ni English tó fún mi? Ẹ sọ fún mi.
Mi ò gbà yín gbọ́.
Ó yá, ó yá, màá sọ fúnra mi. Tí bá sọ pé tó fún mi, tó fún mi is you are enough for me. Ẹhẹ́n, mi ò lè sọ pé you are okay for me.
Òótọ́ ni.
Tí bá sọ pé ah, ó wà okay, kò bad, ó wà okay. Ẹhẹ́n.
Àmọ́ mo sọ pé ẹ ti sọ tẹ́lẹ̀.
Tí bá sọ wípé ẹ dúró, tí bá sọ wípé hello sound, ṣé mo ṣì máa rí yín ní ọ̀la? Àbí ṣé ẹ ṣì ń bọ̀? Tí má béèrè ìbéèrè lọ́wọ́ yín tó jẹ́ pé ẹ fẹ́ sọ okay. Àbí tí má sọ pé okay, ṣé ẹ ṣì máa wá? Tẹ sọ pé ẹ ó yá ẹ máa wá. Tí má fẹ́ sọ fún yín pé okay, tí má sọ fún yín pé tó, ṣé ẹ ní sọ pé nǹkan ṣe mí?
Tá a bá ń sọ̀rọ̀ nípa tìyẹn.
Èwo ni títí yẹn?
Ó yàtọ̀.
Kò yàtọ̀.
Torí eléyìí Ẹ kọ́kọ́ sọ ó ti tó.
Tó.
Mo lè sọ pé Ká ṣá sí wẹ́wẹ́.
Mo dẹ̀ ní it's enough. Ẹ dẹ̀ ní tó enough.
Ẹ kọ́kọ́ sọ èyí tẹ́ ẹ sọ tẹ́lẹ̀.
It's okay. It's enough. Ẹ̀hẹ́n.
Ẹ wá ní kẹ́ ẹ ṣá sí wẹ́wẹ́.
Èwo ni mo kọ́kọ́ sọ tẹ́lẹ̀?
Ẹ burú gan.
Èwo ni mo kọ́kọ́ sọ tẹ́lẹ̀?
Mi ò sọ. Ẹ mọ̀ ẹ mọ̀ kọ́tọ́ ẹ sọ.
Ẹ ṣe ní sọ tí Mi ò rántí, ẹ sọ fún mi.
Ẹ já Yé Olúwa.
Oya, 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 oya. Màá béèrè one last question lọ́wọ́ yín.
Sí wèrè.
Tẹ bá rí Olúwadára sí mi kékeré, kí lè máa advice wo lè máa fún Olúwadára sí mi kékeré? Ìmọ̀ràn wo lè máa gba Olúwadára sí mi kékeré?
Máa sọ fún un kó má jẹ́ kí àwọn nǹkan tí èèyàn ń sọ kó dá dúró. Tó bá ní nǹkan tó fẹ́ dà láyé, tó bá ní nǹkan tó fẹ́ jẹ láyé,
Tó fẹ́ jẹ jẹ sẹ́nu.
Tó bá jẹ́ ẹ̀ náà ni.
Ẹ tí ẹ mọ̀ pé ẹ máa confuse àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ṣe mọ̀.
Tó bá ní nǹkan tó fẹ́ dà láyé, kó má jẹ́ kẹ́nikẹ́ni kó sọ nǹkan tó máa.
Ẹ sọ kẹ́ni. Ẹni tó lu aago gbọ́, ẹ mo gbọ́, èmi gbọ́, èmi àti yín, mo mọ̀ kẹ́ sọ pé kó má jẹ́ kí ẹni nǹkan tẹ́ sọ nìyẹn.
Kẹ́ni kẹ́ni kẹ́ni. Ẹ̀rí. Kẹ́ni.
Ẹ wojú mi kẹ́ sọ pé kò ṣe kí ẹni lẹ sọ. Ẹ ó yá, ó yá, ẹ mọ tíjọ́. Ẹ sọ pé kí ẹni, mo ká yẹ wá sí pé kẹ́ni kẹ́ni. Ah ah. Ó yá, ó yá, ẹ dà sí, ẹ dà, ẹ dà, ẹ dà.
Torí mo fẹ́ kí àwọn tí ìtàn ló ṣe ń ṣe kínní.
Ẹ ẹ tọ́ra yín jẹ, ẹ ṣáà dà, ẹ dà, ẹ dà.
Kó má jẹ́ pé àwa.
Ẹ bó ẹ kì í ṣòdì náà, mo mọ̀ yín pé ẹ̀ ń sọ̀rọ̀, èwo ni ẹ ti ṣe sign language tó pọ̀ lónìí gan. Ẹ̀hẹ́n, ó yá, kó má jẹ́ kẹ́ni kó má jẹ́ kẹ́nikẹ́ni dá a dúró, àbí?
Ó ti yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ wá gba àwọn èèyàn nímọ̀ràn nípa èdè Yorùbá. Tí bá rí yín sì ṣe máa sọ pé ẹ gbọ́ Yorùbá dáadáa gan.
Mo ti sọ tẹ́lẹ̀.
Pé ẹ gbọ́.
Pé mi ò gbọ́.
Mo láìkí yẹn, ẹ parọ́. Ó yá, ẹ gba àwọn èèyàn nímọ̀ràn nípa èdè Yorùbá. Ẹ mọ̀ kí mo béèrè orí yín, ẹ lè sọ, ẹ ronú sí i kẹ́ tó sọ.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Mi ò parọ́.
Ẹ má wọrí, màá mú yín bí tí màá ti
Ẹ̀yin èèyàn Yorùbá, ẹ̀yin èèyàn Yorùbá, ẹ má bínú, tí màá wọ́n tí tó pọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
That's like Yorùbá people. Ṣẹ́yìn ò kí ń ṣe Yorùbá ni?
Ẹ̀yin lè máa gbà mí o. Tẹ́ bá fẹ́ mi, kẹ́ gbà mí. Tẹ́ bá fẹ́ mi, kẹ́ kọ̀ mí.
Kò yé mi, mo ní kẹ́ advice wọn ni. Ẹni kan gbà yín, kí ló ṣẹlẹ̀?
Ẹ ti jẹ́ kó jẹ́.
Ẹ kàn máa advice wọn pé ah, ok o, ẹ máa kọ́ èdè Yorùbá o, ẹ máa sọ Yorùbá o, ẹ má sọ Yorùbá o, ẹ má mọ Yorùbá o. Ẹ̀hẹ́n.
Tí ẹ bá fẹ́ dàbí èmi tó wà bí ń sìn tó mọtí bí wèrè, ẹ jọ̀ọ́, tẹ́ bá wà ní èwe, ẹ kọ́ èdè Yorùbá dáadáa.
Tó bá wá dàgbà ńkọ́? Kọ́ filẹ̀.
Tẹ́ bá ti kọ́ ní èwe, ẹ ní láti kọ́ lẹ́nu. Jẹ́rí nǹkan tí mo sọ náà nìyẹn. Tèmi ti bá mi lédi o.
Ẹ mú wọ́n ti Wọ́n lu aago kan fún yín.
Ọlọ́run á kó yín yọ.
Mo gbọ́.
Mo mọ̀.
Ẹ tí mo.
Mo mọ̀.
Ẹ
Mo mọ̀.
Ibi tó yẹ kẹtẹ advice wọn ti pẹ́, ẹ ti ń sọ̀rọ̀ púpọ̀, òun náà ṣe ká yín. Èmi dẹ̀ ní interest yín lọ́kàn.
Ẹ̀yin lẹ́fà.
Ṣé wọ́n ti sọ fún yín pé ẹ jọ Wandiko?
Wọ́n Wọ́n ti sọ.
Wọ́n máa sọ fún yín?
Wọ́n ti sọ.
Ẹ jọ Wandiko. Ẹ Ẹ like ẹ chop.
Mo like ẹ̀. Mo máa mú. Ẹ má ní láti sọ pé ẹ má need.
So ẹ ti sọ pé káwé.
Ẹ wá ń bí. Ẹ̀yin ẹ wá ń bí.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ẹ wo ètò Yorùbá Maestro lónìí. Mi ò dẹ̀ ní ká torí àkókò wa ti lọ. Mo dẹ̀ rí pé àlejò wa, wọ́n ṣe nǹkan tó múnú mi dùn. Ah, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ torí tẹ́ bá wọlé kẹ́ ẹ wọ ẹnu ọkọ́, wọ́n ti mu ọtí gan, ó dẹ̀ múnú mi dùn. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa, kẹ́ ẹ dẹ̀ fẹ́ràn ètò yìí, kẹ́ ẹ dẹ̀ sọ fún àwọn ọ̀rẹ́ yín, kẹ́ ẹ dẹ̀ tẹ̀lé ṣé alàgbà ni akọgun ọ̀gágun, kẹ́ ẹ dẹ̀ tẹ̀lé Ọ̀gágun Sounds Official lórí social media, kẹ́ ẹ dẹ̀ máa gbọ́ orin wọn. Bó ti yẹ kó wọn sọ mẹ́fà ní orin wọn fún wa, ṣùgbọ́n adáríjì wọn. Títí ọjọ́ yẹn tí màá ti máa rí Ọmọ́tárá Àbẹ̀bí lórúkọ tèmi.
Ẹ ṣé.